Ẹ lọ ayé mojúbà tèmi nìkan.
Hello, àǹtí mi. Hello, ẹ káàárọ̀.
Òkú sá àlàáfíà ni.
Ẹ tiẹ̀ kúkú béèrè mi.
Ah, ṣé bọ́ ọmọ wí mi ò fọ̀ràn rẹ sílé. Òkè yìí ní kò já rí kò já rí tọ̀hún.
Ah, mo wà ní sùkúù o.
Ah, mo mọ̀ wúlé ìwé lọ wà. Mọ̀ wúlé ìwé lọ wà, ọmọ pé mi ò fọ̀ràn rẹ sílé rárá.
Ṣé mo sọ fún yín pé mo nídìí owó?
Ọ̀lídìí ó. Bí èlò a?
25,000.
I 25,000. Kènú kàn fẹ́ rà tẹ́ gbá tó bá rìn. Ṣé gbogbo ilé Buhari ní fẹ́ rà ní?
Mo fẹ́ ra kí ni atata ẹ̀sà táwọn fi bomú. Mo fẹ́ ra táwọn fi bọwọ́. Èyí táwọn fi kódà àwọn tó ní wọ́n tó ṣe èyí táwọn fi táwọn wọ̀ sẹ́sẹ̀ gan sẹ̀.
So when are you going to buy it now?
Ah, rárá o, ń lọ Dubai o, ń lọ Dubai. Ah, níbo mo fowó Dubai sí?
Ọ̀bẹ̀rẹ̀ ru tọ́ sára gbígbẹ òsì tọ́ sóbò gbígbẹ. Ònìyàn ewu sọ̀rọ̀ pàtàkì ọ̀ràn pàtàkó rẹ̀ jáde lárùn rẹ̀.
You telling me the truth?
Ọ̀sán sọ fi sùkúrù rú ọmọ yẹn, èmi rú ọ̀fẹ́ ẹ̀ tàn. Ọ̀fẹ́ ẹ̀ tàn mí.
Rárá o, àǹtí mi, ìparọ́ fún yín o, ìparọ́ kí mo fẹ́ fi rọ́ọ̀sì ọ̀rọ̀ mélòó ní ìsọ tí mo parọ́.
Rọ̀ yà. Jẹ́ ọ́.
Kí n jẹ́wọ́ kí ni? Yé! Yé! Ìjẹ́wọ́, ìjẹ́wọ́, ìjẹ́wọ́.
Torí Ọlọ́run, mo jẹ jìyà lórí àwọn ọmọ Ọmọ wa rè torí Ọlọ́run, mo jẹ
Ẹ owó tẹ́lẹ̀ mú ní kẹsẹ̀ mo fẹ́ fi ra
Ọ̀fẹ́ gbá mi tẹ́lẹ̀. Ẹ́ ìṣẹ́tà Balenciaga àti bàtà Balenciaga.
Àǹtí mi ò pa mí, ẹ dákun sáyé wà lé yín. Ẹ dákun sáyé wà lé yín kí mo bọ̀ lé yín. À, ìgbọ́dọ̀ lọlé o.
Abomination.
Balenciaga gangan mo fẹ́.